Tọ́ aládàátọ́, single mother, aládàátọ́ tó ń tọ́ ọmọ, àgàgà tó bá jẹ́ ọmọ obìnrin. Ẹ máa ṣe àkíyèsí ọmọ yín obìnrin dáadáa. Ó ti dàgbà tàbí kò tíì dàgbà. Ẹ ṣàkíyèsí àwọn ẹ̀gbọ́n àdúgbò, kọ́sítọ́mà tí ń bá yín rajà àti àwọn tó ń fún ọmọ yín ní ẹ̀bùn. Ẹ ṣàkíyèsí ọmọ yín obìnrin tẹ́ ẹ gbé lọ fẹ́ ọkọ pẹ̀lú ọkọ yín. Ẹ má nígbàgbọ́ nínú ẹnikẹ́ni. Ẹ ṣàkíyèsí ọmọ yín obìnrin. Ẹ má rán sí ọ̀rẹ́kùnrin o tàbí olólùfẹ́ yín. Ẹ tọ́ wọn dáadáa. Ọlọ́run á fún yín tọ́ o. Àmín.